Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi, pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa náà kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ó ti di yam pepper scatter scatter. El-Rufai ló lè jà o, ìjà ló lè jà o. Bàbá Tinubu ló lè jà o, ìjà ló lè jà o. Bẹ́ẹ̀ ni, El-Rufai versus bàbá Tinubu, ìjà náà di on the ó di 2027, ó dorí pápá, political battlefield. Bẹ́ẹ̀ ni, Nasir Ahmed El-Rufai. Bẹ́ẹ̀ ni o, ṣe é mọ̀ pé ó dà pé wèrè yìí ti wá di kànáńjọgbọ́n, ó ti dàgékù ejò fún bàbá Tinubu. Pàápàá ipò tó wá wà yìí, níṣẹ́ ló ń lo ipò yẹn bíi pé sẹ́ẹ̀ máa fojú yín rí màbo. Ó dà pé òun ló fẹ́ fojú bàbá Tinubu rí màbo. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé El-Rufai àti bàbá Tinubu, ẹ má gbàgbé ìgbà tí El-Rufai pariwo kò sí nǹkan tó máa gbóhùn kúrò lẹ́gbẹ́ APC nígbà yẹn nìyẹn o. Bẹ́ẹ̀ ni, nígbà yẹn nìyẹn. Ṣùgbọ́n nísìnyí, El-Rufai ti bínú tán, ó fẹ́ gbẹ́ APC lẹ̀ last last, which tells you that political sense wèrè ni wọ́n. They don't rely on anything. Ẹ bẹ́ẹ̀ ni, wọn kì í gbọ́kànlé kankan lọ títì, ó lè yí lórí wọn sìn kí wọ́n ṣe kí ni bàbá sìn ẹ́ lẹ́nìí, wọ́n á tún jábọ́ ní ẹ̀yìn ẹ lọ́la. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ El-Rufai. Ṣé mọ̀ pé El-Rufai ti ṣe kí ni, ó ti bọ́ sí ẹgbẹ́ SDP. Bẹ́ẹ̀ ni o, ó ti bọ́ sí ẹgbẹ́ SDP, ìyẹn ẹgbẹ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ibẹ̀ dẹ̀kẹ̀ ló ti pé àwọn èèyàn jáde pé ẹ wá o, ẹ jẹ́ ká wage war against bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni, ó ti pé àwọn èèyàn, ó ti confront gbogbo àwọn northern, ó dẹ̀ ti he confronted the northern powers breaker who wanted the former Senate president, ìyẹn Ahmed Lawal. Ó ti kojú gbogbo wọn. Ó ti wá wò pé, ah, Ahmed Lawal, ó dà pé òun ló fẹ́ lò against bàbá Tinubu o. Bẹ́ẹ̀ ni o. Ṣé wá rí game yìí, ó ti ń lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe plan ẹ̀, bí àṣà chief player ìyẹn El-Rufai. Bẹ́ẹ̀ ni, El-Rufai níṣẹ́ ló dàbí game player. El-Rufai failed to understand after election and display his ideology, believing by branding Tinubu as ingrate. Ṣé ti rí bẹ́ẹ̀? Ó rọra rí pé, ah, bàbá Tinubu ti di aláìmoore, kí á ló yí padà láti fi sọ fún yín pé politician bàbá wèrè ni. Ẹ má gbọ́, can a politician accuse an associate of being an ingrate? El-Rufai fẹ́ gbé yín mọ́ra nìyẹn o. When politics is all about interest in the long run, ìyàpò tara tí wọ́n ló ń jà sí, tó túmọ̀ sí pé in politics game, àpò tara tiwọn ni wọ́n ń jà sí. Nígbà tí El-Rufai wá feel betrayed by his old friend, ìyẹn Ribadu, nígbà tó bí ó feel betrayed lásìkò tó need ẹ̀ most pé à ó yá ṣe àtìlẹ́yìn fún mi, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Ribadu ṣe kí ni, ó ti ọkọ̀ bọ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni o, nígbà tí Ribadu náà jáde, ACN president slot without El-Rufai awareness, tó jáde láti gba slot fún òdíje dupò APC ACN, tí El-Rufai yóò mọ̀ pé ẹni tó jẹ́ ọ̀rẹ́ òun ló ṣe kí ni, ló fẹ́ padà di ọ̀tá òun. Bàbá Tinubu ló padà gbélé síta. Bàbá Tinubu trust his ally more than a newly turned fighter. Ẹ má gbàgbé o pé bó ṣe dìjà láàrin El-Rufai àti bàbá Tinubu nìyẹn. Ẹyẹ ọmọ Yorùbá, ṣe rí pàwọn ará bíi it's a politics game. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ yé mi ó ní ṣe rí bàbá Tinubu yìí, ọtí ọtí ni ó ń gbóná lọ́wọ́lọ́wọ́, ó ń gbóná lọ́wọ́lọ́wọ́. El-Rufai náà rẹ̀kẹ̀rẹ̀, ó ti ṣetán láti ṣẹ́ǹkì bàbá Tinubu. El-Rufai ti ṣetán, ó ṣetán láti ṣẹ́ǹkì bàbá Tinubu, torí pé gbogbo ọ̀nà lòun náà fẹ́ lò láti rí i pé òun mú bàbá Tinubu wálẹ̀. Ẹ má gbàgbé o wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ SDP, ó ti ṣe kíni, ó ti kó wọn jọ. Ẹ̀yin ọmọ Yorùbá, Ṣe rí pé a gbọ́dọ̀ gbára wa? Ṣe rí ìdí tá a fi gbọ́dọ̀ dìde? Ṣe rí ìdí tá a fi gbọ́dọ̀ gbára wa? Nítorí wípé wọ́n ti sọ kínní di game, wọ́n ti sọ di game débi wípé the 2027 election will be an interesting game. Ẹ máa rí ẹ̀mí àwọn èèyàn tiẹ̀ wá jọwọ́ lójú. Nǹkan tó tá a fèsì lórílẹ̀‐èdè Nàìjíríà kò kàn wọ́n mọ́, kò kàn wọ́n mọ́, nítorí wípé election 2027 ní gbogbo wọn ń lé, àpò gbogbo wọn ní gbogbo wọn ń lé. Kí ló dé? Ẹ ò tiẹ̀ wò pé ọmọ Nàìjíríà náà nílò òmìnira? Ẹ ò wò pé ọmọ Nàìjíríà náà, èyí tó jẹ́ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ fight fún wa, ẹ ò fight fún wa, ẹ ò fight fún wa rárá. Níṣẹ́ lẹ wá ń gba, ẹ wá lé ipò 2027, tó dẹ̀ jẹ́ wípé ìlú ò fararọ, tó dẹ̀ jẹ́ pé ìlú ò fararọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú, nítorí bí bẹ́ẹ̀ kọ́, àwọn arábì wọ́n á ṣe ṣégè bí ń sá fún wa. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, wọn ò dẹ̀ dẹ́kun àti máa wà ìbàjẹ́. Àwọn northerners, àwọn náà seek power. Ẹ máa gbọ́, because of the Northern Alliance reliance on population advantage, strong political figure like Atiku Abubakar, Rabiu Musa Kwankwaso àti El-Rufai, gbogbo àwọn yẹn ṣe pé wọ́n ti ṣara wọn jọ láti dìde fún interest tiwọn. Ẹ wo, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú. Yorùbá Nation la fẹ́. Àwọn northern ti wá dìde ogun ti bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni, ṣe pọ̀ náà máa sọ, ọ máa sọ pé ẹ bẹ̀rù Yorùbá. Ẹ wá gbọ́, ṣe ráwọn northerners, wọ́n ti dìde, wọ́n ti ní agbára láti challenge bàbá Tinubu lẹ́lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n o, ṣe é mọ̀ pé ìkòkò tó bá máa gbata, ìdí àgbóná ni o? Tó túmọ̀ sí pé tó bá máa rírú ẹ̀ ṣe, wọ́n gbọ́dọ̀ ní ọpọlọ, ọpọlọ tó fẹ́ lò láti fi pé àwọn fẹ́ borí èyí bàbá Tinubu lẹ́lẹ́ẹ̀kejì, especially on economic and security matter. Kó má jẹ́ yẹn lọ́ máa lò, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní mú ẹnu dídùn wá. Ètò ìṣèjọba ṣe rí, ètò ààbò máa pé lọ́tẹ̀. Irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ ètò ààbò máa pé. The only thing we want is divide this nation, let everybody go. Ẹ̀yin àmì bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tì lọ́sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ fún yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.